Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Nítorí pé Yorùbá ní inú dídùn ló mórí yá o. Bí Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní bílẹ̀ bá ń gbé òṣìkà tí ò gbé lóòótọ́, bó pẹ́ bóyá orí a máa fẹ́ sùn ní ṣe. Nítorí Ọlọ́run ọba nìkan lọ́ba tó pé tán. Ẹ má fi ibi ṣólóore o. Àtẹ̀yìn tẹ́ ìṣọjọ́ mi lè àtẹ̀yìn tá à ń fún ní ife ẹ̀yẹ, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ní í ṣe lọ́jọ́ iwájú. Irú ẹni tí ó wò sùsù tó ní kóun ná gbogbo adúrú owó, yes, tẹ́ bá contribute, kò jẹ́ òun kì í ṣẹ̀ṣẹ̀, but no amount of money tẹ́lẹ̀ fi quantify gbogbo wàhálà tó ṣe, gbogbo bó ṣe ronú yìí. So kò wá ní dọ̀la kẹ́nìkan máa ní à iṣẹ́ yẹn mo máa ti ń ṣe pọ̀ lọ́dọ̀ àwọn olóyìnbó tẹ́lẹ̀, ìgbà tí mo ṣe kinní kan ó kọ́ mọ̀ lẹ́yìn lẹ́nu ẹ̀yìn ọmọ tá a máa ń kọ́ níṣẹ́. Mo ti wà níbì kan tẹ́lẹ̀ kí n tó dọ́dọ̀ bọ̀dá Yọ̀mí tó ìwọ ni Ọlọ́run. Next person is Fatoye Tosin Akinola. Ẹ jẹ́ ká wá pàtẹ́wọ́ mi. Yes. Muyideen Abiola Kasim. Jimoh Wasiu Ọmọnìyí.
Ẹ̀yin olólùfẹ́ mi, mo wà pẹ̀lú ògbóǹtarìgì òṣèré tíátà Yomi Fábíyì tí àtọ́rí wọn wà níbí lẹ́nìí tí wọ́n ń ṣe ayẹyẹ graduation fún àwọn ọmọ olùkọ́ wọn ní Rocklab Studios Film Academy. Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ ṣe gan olóòtú.
Àdẹ̀kú oríire tòní o.
Ah, oríire ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó wá, látòrí Governor Ogun State, Prince Dapo Abiodun, Commissioner for Culture and Tourism, wọ́n kó àpọ́nlé, Commissioner of Police, Olówó of Òwu, àwọn àgbààgbà òṣèré, Alhaji Yinka Quadri, Antar Laniyan, Baba Wande, Baba Ọlọ́fààná, wọ́n ti pọ̀ jù. Mo máa ṣì máa pè wọ́n lẹ́yìn kọ̀ọ̀kan tí mo máa dúpẹ́ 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 dúpẹ́. Ricardo Agbo, everybody, Mọ́mí Ayọ̀ Mọ́gàjì, I just can't thank tí bá ti dárúkọ ẹ, tí bá dárúkọ ẹ, it's not deliberate. Ẹ ṣáà kọ gbà mí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo ṣe gan. And all my fans, the media, I thank everybody, friends, families of the graduates, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Oore ńlá lẹ ṣe, ẹ kú àdúrótì. Lóòótọ́ èèyàn láṣọ èèyàn. I'm humbled.
Ẹ ṣé gan ni sà. Kí ni nǹkan tẹ́ lè sọ fún wa nípa Rocklab Studios and Film Academy yìí àti pé ipa tí ó ń kó gangan nínú industry òṣèré tíátà wa?
Ẹ mọ̀ pé alákọ̀ọ́kọ́ náà, ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń yálò. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀, ìwọ tó bá kọ́ ní ìmọ̀ tí ò wá fún èèyàn, tó fún ẹnìkejì, tó jẹ́ kí ìmọ̀ yẹn kó jẹ́ tara ẹnìkan ni kó máa wúlò fún, tó wá ṣe bẹ́ẹ̀ tó dàgbà tó kú, irú ẹni bẹ́ẹ̀ ni wọ́n máa lè sọ pé ó kó àkùrùn. Ṣùgbọ́n ẹni tí ó gba ìmọ̀, mo fún ẹ ní ìmọ̀ báyìí, ìmọ̀ yẹn ni ìwọ náà wá ń lò tó fi ń fọwọ́ sẹ́nu, tó fi ń jẹ́yàn. Ó wá wò pé bájẹ̀ ń jabara mọ́re jẹ, ìwọ náà tún wá ní jẹ́ ń fún lẹ́lòmínà lọ́wọ́. Ìdí tí a fi dá Rocklab Studio Film Academy lẹ́ni, it is education. Àwọn èèyàn wá fún ìmọ̀, wọ́n wá apply, wọ́n gba form, wọ́n ní a fẹ́ wà lábẹ́ yín, kẹ́kọ̀ọ́ wa, kẹ́ fi wá sójú ọ̀nà. A dẹ̀ ṣe gbogbo ya àwọn pé ẹ jẹ́ ṣe kó jọjú, kó nítumọ̀, kọ́ dẹ̀ rí pé everybody, àǹfààní yẹn wà fún wọn láti jẹun tó bá fẹ́ jẹ́ ní iṣẹ́ tíátà. So that's what Rocklab Studio is all about.
Ajayi Taiwo Olúwaṣẹ́gun. Next person here, Wasiu Ọmọlógún. Ẹni tó kù nísìnyí, wọ́n pè ní Sodiq Adébúlé, àmì mi ò kì í pè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ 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 lọ, ẹ jẹ́ bá mi fún látẹ̀wọ́.
Wọ́n fi wọ̀n mí wò tèmi àti ẹ̀ bá lórí draft. Àmì mi máa ń fàgbà wọn gbé mi lọ̀gá ẹ̀. Ó mọ̀ pé ọmọ dáadáa ni.
Òbí ló dàbí atọ́nisọ́nà, atọ́nà tí Ọlọ́run jogún. Àmọ́ ńgbà míì náà, gbogbo ẹ̀ ohun tọ́lọ́run máa ṣe kò fi hàn ẹnìkan tán. Ọmọ, èmi ò ní sọ pé kí ọmọ kan kó kọ kó ṣagídí àbí kó kọhùn táwọn sí kọ́kọ́rọ̀ sóbì ẹ̀ lẹ́nu. Àmọ́ ńgbà míì náà, téèyàn bá jẹ́ àgbàlagbà, òun mọ ohun tóun fẹ́ fún rẹ̀, ó mọ ohun tẹ́lẹ̀dẹ́ ẹ̀ fẹ́, ẹlẹ́dẹ̀ á máa tì í lọ́gbọ̀gbọ́n pé kò kí ń ṣe pé mò ń ṣe àìgbọràn o, àmọ́ ohun tí ẹlẹ́dàá mi yàn rẹ̀, ẹ̀yin tẹ́ bí mi, tẹ́ bá ní ẹ̀ ní fún mi ní àǹfààní láti ṣe, tí mo dẹ̀ mọ̀ pé máa ṣe, mo sì máa fi mórí yìí wá ẹ fúngbà díẹ̀ ni ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́ kópa jẹ, màá tẹ̀síwájú nídìí ohun tí mo fẹ́ ṣe yìí ní ọ̀nà tí ò ní bu àbùkù lù yín, tí ẹ̀ dẹ̀ ní kábàámọ̀, tó dẹ̀ pé mi ò ní jẹ́ kí ni mi ò ní ṣe nǹkan tìjú. Àwa rúrú ọmọ bẹ́ẹ̀ tó bá wá ń sapá, tí mo rí pé gbogbo ìgbésẹ̀ ìṣesí ẹ̀, ó sì ń ro tàwọn òbí ẹ̀, ó sì ń rolé tó ti jáde, àmọ́ ó dẹ̀ ń tẹjú mọ́ ohun tó fẹ́ jẹ́ yẹn. Mo wò pé tó bá rí bẹ́ẹ̀ nu yín, tí bá ti rí èèyàn kan bá sọ̀rọ̀ ọ̀nà ẹbí wọn méjì pé ọmọ yìí ó lóun fẹ́ máa ṣe, ó ní daddy ẹ̀ àbí mummy ni ò support ẹ̀yin, ẹ̀ dẹ̀ wà lára àwọn tó dúró fún, kí ni ká ṣe báyìí? Wọ́n ní n tó fẹ́ ṣe nìyẹn o, ẹ jẹ́ ó máa ṣe lọ, ọlọ́pàá ò múyàn sí, adult ni. So òun àti àwọn ẹni tí ó ní kó má ṣe yẹn, wọ́n máa yanjú ara wọn. Ẹ̀yin ń tẹ́yìn bá ní lágbára ẹ̀kọ́ ní ìmọ̀ yẹn, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe, kò ní dójú tì yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé látìgbà yẹn kò sí tó ṣe bẹ́ẹ̀ tó dójú tì mí rí, tó bójú mi jẹ́.
Nítorí pé oríire tẹ́yìn ṣe lọ́dọ̀ ọ̀gá yín, òun ló ní gbogbo wa ní báyìí. Ẹ fọ̀gá yín ṣeré, òun lọ̀rọ̀ yín fi lójútùú àti pé Ọlọ́run gbé nǹkan jáde náà Al-Qur'an, ó gbé Suratu Luqman, tí Luqman bá wà bẹ́ẹ̀, ikima wà iliman ló máa wà pẹ̀lú ẹ̀. Gbogbo nǹkan tọ́lọ́wọ́n bá fún yín, Ọlọ́run ló bàjẹ́. Bàbá wa alájọ ayíká kọ́dì ọlọ́jà kárí pẹ́. Nígbà tá à ń ṣe àdúrà, orúkọ kan jáde fún bàbá yìí. Mo fẹ́ kẹ́ bá ẹ̀rí ọ̀sẹ̀ mọ́. Àwa dẹ̀ ti ń pè káàkiri àgbáyé. Orúkọ tó jáde á máa jẹ́ ìmọ́lẹ̀ gbogbo òṣèré orí ìtàgé. Ẹ bá gbé lọ́wọ́ bá tóbi.
Allahu Akbar.
Ṣé bẹ́ẹ̀ ni àgbẹ̀bọ̀? Wọ́n wá sọ wípé bàbá yìí ti di ìmọ́lẹ̀ torí pé níjọ́ tá à ń ṣe àdúrà fún bàbá wa ẹ́
Alhaji wa Lukman.
Adára bàbá wa Sùwé, bàbá yìí ṣàdúrà fún yín àtògbògbò àwọn mẹ́rin wọ́n ti fi ṣàdúrà fún yín. Wọ́n mú owó yín lẹ̀ 10,000 naira lọ́fún lówó.
Allah.
Ipò tí wọ́n kọ sí yín lẹ́yìn rí, ṣùgbọ́n sọ́lọ́ wọn bá ti gbàṣẹ tí Ọlọ́run ti gbàṣẹ yín. Nítorí pé inú àwọn ọmọ tẹ́ ẹ kọ́, òun ló ti ń di nǹkan yìí, ẹ̀yin náà ló kú láéláé.
Alhamdulillahi Rabbil alamin.
Ọlọ́run súrà tẹ́ fún kọ́kẹ́lẹ̀ kan, súrà tó Káwùsára.
Allah.
Súrà tó nágbára náà Kùránì tí ò ṣe fi ṣeré ni. Èmi náà máa tún wá ké fún yín ní àṣẹ bàbá wa ṣe Adam. Ọlọ́run wọlé àwọn kan tó wà níbẹ̀, bàbá wa ẹ̀ ní kòrá wáyé.
Àmín.
Àwọn ọ̀rọ̀ tó ń dásí kó ń báyọ̀ téèyàn fi ń jẹ ní yàrá tọ́ọ̀kì fi ń gbé síta, Ọlọ́run jọba yín.
Àmín.
Ẹ̀ ní rọlápá, ẹ̀ ní rọlẹ́sẹ̀, Ọlọ́run bò ní gbòhùn lẹ́nu yín. Bí akí bisimilahi rahman rahim.
Àmín.
Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Mo kọ́ ìbọ̀wọ̀ fún àgbà. Ẹlẹ́ẹ̀kejì, mo kọ́ pé kéèyàn má máa fi ibi ṣólóore. Ìkẹta bẹ̀, mo kọ́ kéèyàn gbájúmọ́ṣẹ́, kó tẹpámọ́ṣẹ́, kó rò ó nírò pé ojú ọ̀run tẹ́yẹ fò sí láì farakanra. Nídìí èyí, kò sí ìjì tó lè jà, kò sí ohun tó lè dé. Ìwọ̀n ìgbà tí bá ti mọ̀ pé ohun tí mò ń ṣe, inú mi mọ́, ọwọ́ mi mọ́, èmi máa kàn ń yáàfì ẹ̀fọ́ lọ́run ni pé ìwọ Ọlọ́run ọba, kò sẹ́ni tó máa ju sáyé eléyìí, ó dọwọ́ Ọlọ́run gbogbo ẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe kí ni, ohun yóò ṣe kí ni, ó yọ mí. Ọkọ̀ mi dẹ̀ tún máa ń balẹ̀ pé màá tún fi ìtàgé gba àdúrà pé àfi tó bá jẹ́ ohun tí mò ń ṣe yìí kò ń ṣe ohun tó jẹ́ pé ìtàgé máa fọwọ́ sí, àwọn tó ní ìtàgé máa fọwọ́ sí ni kò hun mí, kó padà hun mí, mi ní kó sí, mò ń kó sí jàǹbá yé, èyí máa jà, ó máa ṣẹlẹ̀ lọ́tún, Ọlọ́run á máa kó mi yọ. Kò ń ṣoògùn, kò ń ṣe anything, àdúrà ló pọ̀ jù àti ìgbàgbọ́ nínú orísun iṣẹ́ tíátà.
Ọ̀rẹ́ Olúwa.
Allah. Àdúrà. Àwọn ẹbí ẹ̀.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run Ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.